Kán jọ torí Ọlọ́run, kán ṣàánú wa, kán ṣàánú wa ni, kán jọ torí Ọlọ́run, because ìbò náà ló ń bọ̀. Ẹni tí ò bá lówó lọ́, tí ò jẹun kánú, tí ò lówó gbà bank, kò lè jáde láti kóun fẹ́ lọ vote. Tára ò bá rọ àwa Nàìjíríà, a lè tí ò bá sóúnjẹ nú, a lè lọ dìbò, a lè jáde lọ dìbò. Kó rọ gbogbo àwọn ìjọba, kán jọ torí Ọlọ́run, kán ṣàánú wa.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, torí àkùrú náà lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wá nǹkan ṣe sí o, torí eléyìí ti sú mi o. Mo lọ́mọ, ẹ dẹ̀ wo ẹrù mi, mọ́tò àtẹ̀rù ni, mi ò dẹ̀ rí owó o.
Ah, kọ́lọ́run kó ṣàánú wa ni. Owó ti di nǹkan mi, ó ti sọ everybody di nǹkan mi báyìí. Ààrò owó gbà ní báǹkì. Tó bá fẹ́ rajà báyìí báyìí, wọn ò ní cash, ààrí cash gbà. Everybody bá lọ sí báǹkì báyìí, 1,000 náírà lé everybody lọ́wọ́. Ẹ̀yin ò lè jẹun, gbogbo ẹ ti lé koko. Ààrò owó jẹun, wọn ọ̀rọ̀ jára, wọn rajà wá o. Aṣọ tí mo gbé kalẹ̀ àti bàtà láti jọ ààrí customer, torí pé kò sí transfer ni wọ́n ń béèrè gbogbo ìgbà. Ẹ́ àrọ́jà ta o, Ọlọ́run ṣàánú wa. Ẹ ìyànjú tí mo ní fún gbogbo ìjọba ni wípé wọ́n jọ torí Ọlọ́run, kán ṣàánú wa, kán ṣàánú wa ni, kán jọ torí Ọlọ́run, because ìbò náà ló ń bọ̀. Ẹni tí ò bá lówó lọ́, tí ò jẹun kánú, tí ò lówó gbà bank, kò lè jáde láti kóun fẹ́ lọ vote. Tára ò bá rọ àwa Nàìjíríà, a lè tí ò bá sóúnjẹ nú, a lè lọ dìbò, a lè jáde lọ dìbò. Kó rọ gbogbo àwọn ìjọba, kán jọ torí Ọlọ́run, kán ṣàánú wa nílùú Nàìjíríà yìí. Wọ́n bá sọ gbogbo nǹkan dẹ̀rọ̀, kán jọ. Mo ti dé bank, but àwọn èèyàn mi tó jẹ́ èèyàn mi tó jẹ́ ẹ̀jẹ̀ mi, wọ́n ti dé bank, wọ́n dẹ̀ sọ nǹkan tó ń go through ní bank. 1,000 náà wá láwọn èèyàn lọ́wọ́ ní báǹkì, torí kí ni? Even ẹlòmíì fàṣọ ara ẹ̀yẹ olóhùn ò lo báǹkì mọ́, kọ́ bá ń kó gbowó wọn, ọmọ òun ò lọ school. Ìgbà tó ń rówó mú lọ, wọn ò lè ra nǹkan tó fẹ́ jẹ. Transfer ni everybody ń béèrè. Nǹkan Ọlọ́run kó káwọn ìjọba jọ kán ṣàánú wa Nàìjíríà, kán bá sọ̀lú ìdẹ̀rọ̀, kán jọ, because bọ́n ṣe ń bá lọ yìí, àwọn èèyàn ò ní fẹ́ jáde láti lọ dìbò. So kán jọ torí Ọlọ́run, kán jọ o, kán má jẹ́ kógun ṣẹlẹ̀ ní Nàìjíríà, kán jọ, kán ṣàánú wa. Ìfẹ́lódún Market, Àdó, Etí Ọ̀sà làwà tá ti ń bá yín sọ̀rọ̀.
POS ni mò ń ṣe nínú ọjà Ìfẹ́lódùn lájà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ti sú wa, wá gò ta ó. Àròwó gbà, àròwó gbà ń báǹkì. Ọpẹ́lọpẹ́ ọjà tá ń tà, àwọn tájọ́ ń tajà, àwọn ló ń bò wá láṣìírí, ló ń fún wa lówó tá fi ṣe business POS díẹ̀díẹ̀ o. Àdẹ̀ fi ni àwọn èèyàn lára.
Kí ni nǹkan tẹ́ ẹ rí sí ṣé ti dé báǹkì láti PDP?
Mo ti dé báǹkì o, mo tò bíi nọ́mbà, mo dé báǹkì 6 o'clock, mo mú nọ́mbà 80. Ẹ jọ̀ọ́, ṣé màá jí lọ báǹkì láago 1 òru ni?
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni àwọn experience yín recently?
Àìwò, bad experience ni o. Àwọn èèyàn jam báǹkì tó ń bọ́ra wọn sí o. Àwọn èèyàn dẹ̀ fẹ́ rówó gba, ẹlòmíì ní di 40,000, 5,000 lórí gbà. Ṣàlẹ̀ máa continue báyìí ni. Kọ́lọ́n gbà kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà ni o.
Èló ni highest tẹ́ ti fi gbowó ní báǹkì?
Ah, ọjọ́ tí mo lọ gbowó, 10,000 lọ fún mi o. Mo dẹ̀ fẹ́ gba 80,000 fún POS. Ẹ jọ̀ọ́, báwo mo fẹ́ ṣe? Àwa ṣì ń gbà ní ₦500, 5,000, ₦10,000, 1,000. Báyé ń ṣe lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìyẹn. Àwọn òfin ni àwọn mẹ̀kúnnù lára.
Ẹ ṣe gidi gan. So kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ̀ máa gbà fún àwọn ìjọba?
Ah, kọ́lọ́run gbà wá ni o. Kíjọba kó jọ̀ọ́ o, kí wọ́n ṣàánú wa o, kí wọ́n yanjú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Kára lè tù wá o, kára lè dẹ̀ wá o.
Ẹ kú ọ̀lẹ́ sà.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Emmanuel Ewegbe.
Kí ni ọjà tẹ́yìn tà?
Panla ni mò ń tà nínú àdó.
Ṣé panla tẹ́ ń tà, ṣé ọ̀rọ̀ owó tó ṣọ́ọ̀ṣì, ṣé kò affect ọjà yín ṣá?
Ah, ó affect ẹ, ó affect èmi gan.
Báwo lẹ ṣe wá ń ṣe? Báwo lẹ ṣe wá ń yí mọ́ra wọn pẹ̀lú ẹ̀yin àti àwọn customers?
Ah. Ibi tá a ti ń tẹja mẹ́ta tẹ́lẹ̀, a ti ń tẹ ẹyọ kan nísìn. Torí transfer yìí, àrí o, àmójútó ẹ̀. Ibi tá a ti ń gba ọjà, wọn ò gba transfer mọ́. Anybody bá tún ti dé, wọ́n máa ní Ká transfer owó, àwa ò dẹ̀ gbà torí àárọ̀ ọjà tà, kò sí nǹkan kan. Ẹ wo Titus mi àti ìjẹta ni mo gbé wá lánàá, mo tún gbé wá lénìí, mi ò rí tà. Èní ìgan kí tó tà díẹ̀ nù ẹ̀, woman oní POS tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun ni mo transfer owó fún. Gbogbo ẹ̀ ó lè à kò ṣeé ṣe o, ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, torí ẹ̀gùnrún náà lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wá nǹkan ṣe sí o, torí eléyìí ti sún mi o. Mo lọ́mọ, ẹ dẹ̀ wo ẹrù mi, mọ́tò àtẹ̀rù ni, mi ò dẹ̀ rí owó o. Gbogbo ẹ̀ o, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ anísìnmi ní Nàìjíríà. Ẹ bá wa wo nǹkan ṣe sí o, torí à ìnira yìí ti pọ̀jù, àti ìṣe ọjọ́ kankan ó ti fẹ́ pọ̀, ó ti pọ̀ gan-an.
Èló lẹ́yìn bá tó wá gba owó tó wọ́n jù owó lọ́wọ́?
Ẹ wo ẹni tí mo ṣe owó sí gan kò ní káàṣì láti fún mi lówó. Mi ò tí ì rí owó gbà o. Mi ò mọ bí mo ṣe fẹ́ lọ sọ́jà lọ́la báyìí.